Ń wọ church, ló ń pààyàn sí ṣọ́ọ̀ṣì, gbébọn wọ ṣọ́ọ̀ṣì, lé àwọn ìyá arúgbó pa, àwọn ọmọ kéékèèké, ń gbẹ̀mí wọn, ń kó wọn lọ, wọn lọ ń gba owó lórí ẹ̀mí ẹlẹ́mìí. Eléyìí ò sínú ẹ̀kọ́ Islam, kò sínú tí Islam gbé wá o. Àwọn eléyìí yìí ṣe mùsùlùmí o, àwọn eléyìí kì í ṣe mùsùlùmí.
Ẹ̀yin èèyàn, ẹ wo Àáfàá Lágbàjì, àwọn náà ti jáde sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú wa ní Nàìjíríà, tán wọlé, tán pààyàn pẹ̀lú, tán lọ ṣọ́ọ̀ṣì, tán lọ pààyàn. Àáfàá Lágbàjì, wọ́n jáde sọ̀rọ̀, wọ́n ní àwọn ilé pé wọ́n ṣe mùsùlùmí, pé wọ́n ní mission tí wọ́n bá wa ní káti ẹ̀ wá gbọ́ pé wọ́n ṣe mùsùlùmí. Báwo ni ti Gumi ṣe jẹ́ láàrin wọn, tó jẹ́ òun lágbòde gbà fún àwọn ẹlẹ́sìn jàgídíjàgan yìí tán fira wọn pé mùsùlùmí? Báwo ni ti Gumi ṣe jẹ́? Ṣebí mùsùlùmí náà ni Gumi, òun náà ló ń wàásù pé mùsùlùmí lò. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí Àáfàá Lágbàjì, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ti ní agbára débi tẹ́ pé kò sẹ́ni tí ó lè sọ pé ibì kan ló máa kàn, kò sẹ́ni tó lè sọ pé ibì kan ni ò ní kàn. Kò sẹ́ni tí ó lè sọ pé ibì kan ló máa kàn àbí ibì kan ni kò ní kàn. Tí a bá wá ń wò, tá a gbẹ́nu dákẹ́, tá à ń wò, tí kálukú tí ń wò yín, tí ń wọ̀ ọ̀hún pé tọ̀, ibo ni ti ń bọ̀, ọlọ́mọdé á kó sí inú wàhálà yìí, tí kálukú sà ń wò ọ̀tún wò sí, tí ń wò ẹ̀yìn, tí ń wò wájú, a gbọ́dọ̀ wá dákẹ́ pé kéèyàn máa sọ̀rọ̀ kó máa di kí wọ́n ní òun ló sọ̀rọ̀ o, torí àdánwò yìí kò dá ẹnìkan sí. Èyí tí ó tó jẹ́ wàhálà ń bẹ, òun ni pé wọ́n ń practice kìíní yìí lórúkọ gbígbà tẹ́ pé ẹlẹ́sìn làwọn, pé àbí mùsùlùmí làwọn tó ń ṣe kìíní yìí. Wọ́n yìí ṣe mùsùlùmí. Ẹni tí ń ṣerú eléyìí kò gbọdọ̀ jẹ́ mùsùlùmí. Sókè Islam kò gbèrú eléyìí wá, Islam kò gbèrú eléyìí wá. Àná lánàá ẹ a fẹ́ débẹ̀ yẹn, oríṣiríṣi ìmọ̀ràn wa pọ̀. Lẹ́yìn sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ gbá, ó yẹ kéèyàn lọ ọ̀dọ̀ àwọn tí kíní ìṣẹ̀lẹ̀ sí, pé kéèyàn lọ bẹ̀ kán rí wa pé adóńdó, pé àjọ wà nínú ẹ̀ ni. Nítorí pé ń wọ church, ló ń pààyàn sí ṣọ́ọ̀ṣì, gbébọn wọ ṣọ́ọ̀ṣì, lé àwọn ìyá arúgbó pa, àwọn ọmọ kéékèèké, ń gbẹ̀mí wọn, ń kó wọn lọ, wọn lọ ń gba owó lórí ẹ̀mí ẹlẹ́mìí. Eléyìí ò sínú ẹ̀kọ́ Islam, kò sínú tí Islam gbé wá o. Àwọn eléyìí yìí ṣe mùsùlùmí o, àwọn eléyìí kì í ṣe mùsùlùmí rárá. Nínú àwọn daruriyatul khams, àwọn nǹkan márùn-ún kan tí Islam ń pọn dandan rẹ̀ fún wa pé a gbọ́dọ̀ mójútó náà ni ẹ̀mí wà. Ẹ̀mí ń bẹ nú ẹ̀. Àwọn wèrè yìí, àwọn eléyìí burúkú yìí, wọ́n yìí ṣe mùsùlùmí o. Wàláì, wọ́n yìí ṣe mùsùlùmí. Wàláì, wàláì tàláì, wọ́n kì í ṣe mùsùlùmí. Nínú àwọn nǹkan tí Islam ní ká protect márààrún, nǹkan márùn tí Islam ní ká protect, nínú ẹ̀ ní nafsu wà, ẹ̀mí. Àwọn nǹkan tí Islam value, àdínú wà ń bẹ, ẹ̀sìn wà ń bẹ, ànafsu wà ń bẹ, òun ni ẹlẹ́ẹ̀kejì, àlàákìlù, làákàyè, àlàárọ̀dù, àlìmọ́lù, làákàyè, àlàárọ̀dù, àwọn nǹkan bíi dúkìá, nǹkan kan. So àlìmọ́lù wà ń bẹ. So nafsu, ẹ̀mí tí Islam value, òun làwọn eléyìí waste yìí. Àlàárọ̀dù, ìjọmọlúàbí, ọmọlúàbí, Islam value rẹ̀, ó ní ká protect ẹ̀. Ọmọlúàbí dàbí táwọn eléyìí ṣe yìí. Àwọn bandit yìí, gbogbo nǹkan márààrún yìí, wọn ò value rẹ̀, wọ́n yé ṣe ẹlẹ́sìn. Àwọn eléyìí ní aim and objective míì tán fi ń strike, tán fi ń ṣe nǹkan tán ṣe yìí. Islam kọ́ ló gbérú eléyìí wá. Nǹkan márùn tí Islam ní ká protect, Òun mo kàkálẹ̀ fún yín yẹn. Kì í ṣe yẹn ni mo wá tírìtì, mo wá sọ̀rọ̀ yìí ni pé àsí ń bẹ̀, kò sí nínú ìṣe Islam, kò yẹ sara wa o. Àwọn eléyìí ní nǹkan míì tí wọ́n ń torí ẹ̀ ṣe nǹkan ṣe yìí ni. Àwọn eléyìí sara wa o, wọ́n ń sara wa ó tilẹ̀ kó mọ. Wọ́n ń pa mùsùlùmí náà dáadáa, wọ́n ń pa mùsùlùmí tán, wọ́n sì mùsùlùmí bọ̀tọ̀ yìí tá a rí nìyí náà ká sọ tán wọnú chọ́ọ̀chì lọ yìnbọn pa àwọn èèyàn yìí. Kí ni gbogbo orú jákujàku yọ Ọlọ́run? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, ẹ̀yin olórí wa, ọwọ́ yín ló kù sí o. Wọ́n ṣe ń pa kèfèrí náà ń pa mùsùlùmí. Ní táwa lè ṣe là ń ṣe yìí, alágbára láti ní ká lọ bẹ̀, ká lọ fèsì wọn, àbí ká ní ó yá ẹ kó bọn ká lọ. Ìjọba ló ní agbára eléyìí. Ẹ́ kò, àwọn eléyìí ò ní hormotul Islam. Kò sẹ́ni tí wọ́n máa ṣe nǹkan ṣe yìí fún. Wọ́n ń ṣe fún mùsùlùmí, wọ́n ń ṣe fún ẹlẹ́sìn míì. Àwọn eléyìí ò ní nǹkan kan tí wọ́n ń jà fún Islam lẹ́yìn pé wọ́n kàn fẹ́ máa dàlúrú káde máa fi wájẹ. Hormotul dín Islam ó fálù àwọn nǹkan kan, àwọn nǹkan tí Islam fálù nínú ẹlẹ́mí wà. Kódà Kùránì ní man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Ẹni tó bá gba ẹ̀mí kan muta'ammidan, tí ó gba ẹ̀mí yẹn tó mọ̀ọ́mọ̀ gba lórí bá wọn ní ṣe program lọ́wọ́ ni. Man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Islam kọ́ ló kọ́ wọn lélẹ́yìí o. Islam ò gbé gbogbo eléyìí wá o. Àwọn eléyìí ń ṣe tiwọn lọ́dọ̀ ara wọn ni o. Man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Ẹni tó bá gba ẹ̀mí kan, ẹ̀mí kan, kò sọ pé ẹ̀mí mùsùlùmí, kò sọ pé ẹ̀mí ẹni tí ì ṣe mùsùlùmí, ẹ̀mí kan tó bá fi lè gba ẹ̀mí kan, tó mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí yẹn, fajazaohu jahannam, jahannama ni ẹ̀san rẹ̀, yóò wọ jahannama, awọ iná. Ntí Islam wí nìyẹn. Kìí ṣe ẹ̀kọ́ Islam làwọn eléyìí ń practice o. Torí ẹni tí ó ṣẹ̀yàn, tí ó ròyìn, tí yẹn kàn lọ jábá, tí yẹn wá ń yìnbọn pa wọ́n, tí yẹn dẹ̀ ń kó wọn, tí yẹn lọ ń gbowó lórí wọn, ṣé Islam ló lè kẹ́ sí yẹn? Islam kọ́ o. Man qatala nafsan, ẹni tó bá gba ẹ̀mí ẹlẹ́mìí kan, muta'ammidan, tó mọ̀ọ́mọ̀, kì í ṣe pé ẹni yẹn pààyàn náà fẹ́ pa á di padà pé tọ̀, ẹni tó pààyàn yìí o, ẹ̀san tiẹ̀ náà ní ká pa òun náà padà o. Ó kàn lọ bẹ́ẹ̀ nìyẹn, ẹnìyẹn ò ṣe ẹ̀ṣẹ̀ kankan, ẹnìyẹn kàn ń ṣe ayé tiẹ̀ lọ, ó dẹ̀ jáwọ́ lórí ẹnìyẹn, ó dẹ̀ gba ẹ̀mí ẹnìyẹn, ó dẹ̀ tún gbowó lórí ẹ̀. Al-Qur'ani ní fajazaohu jahannam. Irú ẹni yẹn, jahannama ni ẹ̀san rẹ̀. Jahannama òun ni ẹ̀san rẹ̀. Jahannama òun ni ẹ̀san rẹ̀. Man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Ẹni tó bá gba ẹ̀mí kan tó máa má gbà, ẹ̀mú kọ́ọ̀dù mi wá, eléyìí ò ṣiṣẹ́. Fajazaohu jahannam, jahannama lẹ́nu yẹn ó wọ̀. Penalty tí Islam gbé kalẹ̀ ní pé ẹni yẹn yóò wọ iná jahannama. Ẹni tó bá gba ẹ̀mí ẹnìkan tí kì í ṣe pé ẹni yẹn ó gba ẹ̀mí kan, wọ́n á fẹ́ fún un lẹ́san padà pé ó dáa, wọ́n náà wàá jẹ ìyà pé wọ́n náà gba ẹ̀mí ẹlẹ́mìí. Man qatala nafsan muta'ammidan fajazaohu jahannam. Nǹkan tí Al-Qur'ani wí nìyẹn. Ọlọ́run ló sọ ọ́ dàrẹ́tì fún rẹ̀ bẹ́ẹ̀. Islam ó value ẹ̀mí púpọ̀. Islam value ẹ̀mí. Ẹni tó pa èèyàn, tó mọ̀ọ́mọ̀ pa èèyàn, jahannama ni ó wọ̀. Ah, àyà kan tó wà tálùkà sọ pé Wa katabna alayhim fiha anna nafsa bin nafsi. Àwọn Ọlọ́run a ṣe bẹ́ẹ̀, a ṣe lọ́rọ̀ yẹn bẹ́ẹ̀ pé an-nafsu bin nafsi, ẹ tó bá fi lè dá ẹ̀mí ẹnìkan légbodò, ká pa òun náà di. Àwọn ẹ̀kọ́ Ìsìlámù ni o. Ẹ tó bá gba ẹ̀mí ẹnìkan tó dá légbodò, ká pa òun náà padà. Ẹ tó bá pa ẹnìkan tó gba ẹ̀mí ẹnìyẹn, ká pa òun náà padà. Islam ò kọ́ wa ní gbogbo ẹni tó ń ṣe yìí o. Ẹ̀yin èèyàn, Islam kọ́ ló kọ́ wọn o. Kìí ṣe ẹ̀kọ́ Islam lélẹ́yìí o. Àwọn eléyìí ní aim míì tó fi ń operate ni o. Wọ́n ní aim míì tó fi ń operate ni o. Láwọn wèrè yìí, wọ́n ní aim míì tó fi ń operate ni. Wọ́n ní aim and objective míì tí wọ́n ń practice lórí ẹ̀ gẹ́gẹ́ bí ìlú tá a wà, Nàìjíríà. Àwọn kan náà wà lábẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí. Àwọn kan ni bóyá kán bá lè dàlúrú mọ́ ẹni tí ń ṣèjọba lọ́wọ́ ni pé kó má rí ṣe ni o, kíjọba rẹ̀ lè má da ni o. Kán lè ní pé kán lè sọ pé àtúntò láyé lágbájá, Nàìjíríà ò da, Nàìjíríà ò tòrò. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ẹ̀mí àwọn ẹnìkan lẹ fi ń practice kínní yìí, ẹ̀mí àwọn ẹnìkan lẹ fi ń ṣe kínní yìí. Ẹ fẹ́ pàtàn tí ò da lórí ìjọba kan pé kán lè sọ pé láyé títí ẹ̀ ní kínní kan ń ṣẹlẹ̀. Ẹ̀mí àwọn ẹnìkan lẹ fi ń ṣe kínní yìí. Alukurani o, kìí ṣe nǹkan tí Islam ní ká ṣe náà ṣe yìí o. Islam kọ́ o. Islam ó gbé pé tí yẹn bá ti pààyàn, ká pa padà, ó gbé kalẹ̀. Sóun ní wàá ní káwọn nǹkan kan máa pààyàn káàkiri. Islam tó gbé kalẹ̀ ló fi pé ẹ bá ti pààyàn o, ẹ pa padà. Sóun ní wàá gbé òfin pé ẹ̀yin èèyàn, ẹ máa pa ẹ̀yin kan, ẹ máa pa àwọn èèyàn káàkiri. Rárá o. Òfin tí Islam, òfin tí Alukurani sọ ni pé ẹ bá ti gba ẹ̀mí ẹnìkan, ẹ gba ẹ̀mí tiẹ̀ náà. Irọ́ lílé yìí o, wọ́n fẹ́ lẹ̀ kankan nǹkan mọ́ Islam ni. Tí Islam gbé kalẹ̀ ni pé ẹ bá ti gba ẹ̀mí ẹnìkan, ẹ gba ẹ̀mí tiẹ̀ náà, ẹ gba ẹ̀mí tiẹ̀ náà. Islam gbé salamatul afrad, kí orí kọ̀ọ̀kan kó ní àlàáfíà, kó ní àlàáfíà láti rìn, kó ní àlàáfíà àti sùn, kó ní àlàáfíà àti jẹ àti mu, kó ní àlàáfíà àti live comfortably. Ntí nǹkan tí Islam gbé wá nìyẹn. Islam ò gbé ìnira wá fáwọn èèyàn. Orúkọ tí ń jẹ́ Islam, salamatu náà ni, peace náà ni. Àwọn eléyìí, wọ́n ń practice nǹkan míì ni o. Wọ́n ń practice nǹkan míì ni. Wọn ò ṣe nǹkan kan tó jọ mọ́ ọ̀rọ̀ Islam rárá rárá. Wọ́n ń pa mùsùlùmí náà. Àwọn ara wa tájọ́ ń kírun, wọ́n ń pa wọ́n dànù. Nínú nǹkan márùn-ún tí ṣẹ̀ríà ní a gbọ́dọ̀ protect, àdínù, ànafsu, àdínù, ká protect ẹ̀sìn wa. Gbogbo nǹkan tí ẹ̀sìn ní ká má ṣe, ká má débẹ̀ náà ni protection fún ẹ̀sìn. Àdínù, ànafsu, ẹ̀mí. Nínú nǹkan tí Islam tó ní ká protect, tó jẹ́ àwọn daruriyatu khams náà ni ẹ̀mí wà. Àlàákìlù, làákàyè, brain, àlàárọ̀dù, gbogbo àwọn nǹkan tó pàtẹ́ni mọ́ ọmọlúàbí èèyàn, kéèyàn protect ẹ̀. Àlìmọ́ọ̀lù, dúkìá, ó ní ká protect ẹ̀. Àwọn eléyìí, wọ́n yẹn ṣe mùsùlùmí kankan. Wọ́n ní nǹkan míì ní àjẹ́ndà tí wọ́n ń yanjú nínú gbogbo nǹkan tó ń ṣe yìí ni. Wọ́n ní nǹkan míì tó ń yanjú ni o. Wọ́n ní nǹkan míì tí wọ́n ń yanjú ni. Eléyìí ṣe àwọn eléyìí, wọ́n yẹn ṣe mùsùlùmí kankan. Kálukú dẹ̀ mẹ́rin, wọ́n dẹ̀ dákẹ́. Àwọn tó ń kàn yìí, ara wa ni wọ́n, ara wa ni wọ́n. Wọ́n ti waste àwọn èèyàn gan, wọ́n ti waste àwọn èèyàn gan. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin làwa bá lọ́rọ̀ o, torí àwọn ò ní ju ká ṣe báyìí lọ. Kálẹ̀ yìí náà ò bá sí nípò, ntàwa yìí náà sílẹ̀ yìí náà ó ṣe, ẹ̀yin náà ò ní ní ju ntàwa ṣe yìí náà lọ. But ẹ̀yin lẹ́wà nípò, ẹ̀yin lẹ́ lè pàṣẹ pé yá, ẹ ṣe báyìí, ó yá, ẹ ṣe báyìí, ó yá, ẹ ṣe báyìí. Àwọn ò lè sọ yẹn. Tiwa ni káwa sọ yìí, táwa ń sọ yìí. Islam ó gbé Alikọ́sọ̀s kalẹ̀, alikọ́sọ̀s, ká gbẹ̀san, ìgbẹ̀san lórí ntẹ́nìkan bá ṣe, Islam gbé kalẹ̀ nítorí àlàáfíà náà ni. Pétọ̀ ẹ bá ti mọ̀ pé tóun bá ṣe báyìí o, wọ́n ṣe nǹkan ẹ di padà fóun, kò ní ṣe nǹkan yẹn. Ẹ bá ti mọ̀ pé tóun bá ṣe nǹkan báyìí o, wọ́n á retaliate fóun padà, kò ní ṣe nǹkan yẹn. But ah, practice ẹ̀ ní Islam kò gbé gbogbo orú báyìí wá o. Nǹkan tí Islam gbé wá, peace náà ni. Orúkọ tí ń jẹun náà ni Islam gbé wá. Ọ̀tọ̀ lógún pé tọ̀ ogun ṣe láàrin àwọn kan sí kan sáwọn kan o, bọ̀ kò sógun, kò sógun. Kálukú kan jókòó jẹ́jẹ́ rẹ̀. Wọ́n dẹ̀ lọ bá ibi tó jókòó sí, wọ́n yìnbọn mọ́, wọ́n gbé, wọ́n dè lókun, wọ́n gbé lọ núgbó, wọ́n ní ká mú wá. Islam ò gbé ẹ̀ wá o. Nínú àwọn dọ̀rùyàtò khams, àwọn nǹkan márùn tí Islam ní ká value, pé ká mójútó, nafsu wà ńbẹ̀, ẹ̀mí ńbẹ̀, ẹ̀mí ńbẹ̀. Nínú ẹ̀yìn nafsu wà nínú àwọn dọ̀rùyàtò khams, ẹ̀mí wà ńbẹ̀. Ah. Ẹ má so mọ́ Islam. Àwọn eléyìí wọ́n ní nǹkan tó ń ṣe, wọ́n ní nǹkan tó ń ṣe. Ah. Peace ní Islam gbé wá, al-Islam asalama. Gbogbo tí ó bá ti fara ní ara ẹnìkan àbí fara làákàyè ẹnìkan, Islam fara mọ́. Salamatu lè àfúrádì, anybody gbọ́dọ̀ ní peace láàyè tó bá jókòó sí. Tó bá wù kó jókòó ń ta lóru, ó ní kó jókòó pẹ̀lú àlàáfíà, kí nǹkan kan wọ́n dẹ́rù bà. Ní tí Islam gbé wá nìyẹn. Islam ò gbé kí ẹ máa ṣe ìzáàj kó máa lọ dààmú ẹnìkan. Islam tó ṣe ìtìhárù léwọ̀, ìtìhár, kéèyàn kan rí pé ayé sùn, kó parẹ́, kéèyàn parẹ́ fún rẹ̀ gangan, ó ṣe léwọ̀. Kéèyàn parẹ́ gangan pé òun gangan láyé sùn o, òun á gbé nǹkan jẹ, àbọ̀ òun á gúnra òun lọ́bẹ, àbọ̀ òun á tara òun bọn, àbọ̀ òun á kó sódò. Islam ṣe léwọ̀ intihar. Ṣé Islam tó wá ṣe léyìn léwọ̀, òun ni wàá gbé kéèyàn nìkan máa lọ pààyàn àbí kó já lùlù kan, kó kó wọn, kó lọ gba owó lórí wọn? Sóhun ni wàá gbé léyìn wá? Islam tó ṣe kí èèyàn parẹ́ léwọ̀, al-intihar, kéèyàn parẹ́, kéèyàn parẹ́, ẹ ń bá para rẹ̀ yóò tún jìyà pé ah, wáyé táyé sú ọ tó wá para rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ṣe Islam tó gbé yẹn wá, sóhun ni wàá gbé ọ̀rọ̀ ní wàá gbé gbogbo jákujàku táwọn eléyìí ṣe wá pé kí wọ́n yẹn máa ṣe? Rárá o. Àwọn eléyìí ní hẹ́ẹ̀mù míì, wọ́n ní nǹkan míì tí wọ́n ń rán, tí wọ́n ń ṣe. Kìí ṣe ẹ̀kọ́ Islam lélẹ́yìí o. Islam ò kọ́ wọn lélẹ́yìí o. Ah. Alikọ́sọ̀s, ìgbẹ̀san, kí ni Islam fẹ́ lò ń bẹ̀ tó tí yóò fi ní ká gbẹ̀san? Ó fẹ́ jẹ́ kí kálukú wà lálàáfíà náà ni. Ló fi ní walakum fil qisasi hayatun ya ulul albab. Walakum lakum fil qisasi hayatun, kíkẹ́ ẹ máa gbé ayé pẹ̀lú àlàáfíà, ó wà níbi kẹ́ ẹ máa gbẹ̀san. Tí ẹnìkan bá ṣe kíní kan nísìn, tó bá mọ̀ pé tóun bá ṣe nǹkan yẹn, wọ́n á gbẹ̀san padà lọ́wọ́ òun, wàláhì kò ní ṣe. Walakum fil qisasi hayatun ya ulul albab. Ó wà níbi kẹ́ ẹ máa gbẹ̀san. Hayatun lakum hayatun, ẹ máa níṣẹ̀mí rere, ẹ máa níṣẹ̀mí àlàáfíà níbi kẹ́ ẹ máa gbẹ̀san. Islam tó gbé ká gbẹ̀san wá, sóhun ni wàá gbé ogun jákujàku táwọn eléyìí ń ṣe wá? Rárá o. Islam kọ́ ní ṣe gbogbo eléyìí o. Àwọn eléyìí wọ́n ní nǹkan míì tá ń ṣe lọ́dọ̀ ara wọn ni o.
Wọ́n ní nǹkan míì tán ń ṣe lọ́dọ̀ ara wọn ni. Walakum fil qisasi hayatun. Wọ́n ní ìsẹ̀mí rere ń bẹ fún yín níbi kẹ́ ẹ máa gbẹ̀san, níbi kẹ́ ẹ máa gbẹ̀san. Kí ẹ ṣèkà fún yàn, kó mọ̀ pé ìkà tóun ṣe fún yàn yẹn, wọ́n ó ṣe fún un padà, kò ní í ṣe é. Ntí ntá pè ní ẹ̀san nìyẹn o. Àforíjì ò sí fẹ́ni tó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan, àforíjì ò sí fún ẹgbẹ̀san lọ́wọ́ ẹ̀ padà. Lọ́fi ní man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Ẹ tó bá àbí nafsan, man qatala nafsan muta'ammidan fajaza'uhu jahannam. Ẹni tó bá pa ẹ̀mí kan, tó bá pa ẹ̀mí kan, tó mọ̀ọ́mọ̀ pa ẹ̀mí yẹn, ó mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí yẹn, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, ẹ̀san tí ó gbà ní pé yóò wọ jahannam Ọlọ́run, iná Ọlọ́run. Wọ́n ń ṣe kidnapping, kíni kan, bandit, kì í ṣe lára part of yanni Islam o, rárá o. Wọ́n ní nǹkan míì tán ń ṣe lọ́dọ̀ tara wọn ni. Wọ́n ní nǹkan míì tán ń ṣe lọ́dọ̀ tara wọn ni o. Wọ́n yé ṣe mùsùlùmí o. Àwọn lè ṣe mùsùlùmí o. No, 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 wọ́n yé ṣe mùsùlùmí o. Wọ́n ń ṣe tara wọn ni o. Ah, àwọn ẹlẹ́ni wọ́n dẹ̀ ń ṣẹ̀sìn wọn nínú church. Ẹ̀ẹ́dẹ̀ lọ já wọ́n ṣe mọ́ṣẹ́ rẹ̀ káàkiri ayé. Wọ́n ń ṣe ti mùsùlùmí náà bẹ́ẹ̀. Ìjọba la ní bá sọ̀rọ̀ kánjọ kan ṣàánú wa, torí kíní yìí ò lè kàn wọ́n. Àwọn ò lè àwùrọ̀ àgbákò, kíní yìí kò lè kàn wọ́n. Wọn ò lè bá pàdé ìjọba gan with comfort ni àwọn security wa pẹ̀lú ìjọba. Àwa tí à ń dárìn náà la dáràn. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bá bọn lọ́wọ́ ẹni tí kò lẹ́tọ̀ọ́ sí kó níbọn lọ́wọ́. Á tún dọ̀rọ̀ pé ńbọ ló ti rí bọn. Nígbà tí èèyàn bá ní nǹkan tí ó fi dáàbò bo ẹ̀mí ara rẹ̀, táwọn tó ń dẹ̀ fẹ́ gbẹ̀mí rẹ̀ tí wọ́n pàdé rẹ̀, báwo ló ti ṣe sẹ́wọ̀n pé a ti gbé báyìí, a ti kẹran. Àwọn pípù yìí, àwọn ń gbébọn lọ́wọ́. Àwa tó fẹ́ wá kó dààmú bá àwọn ò nígi kódà ní kóńdó. Tí wọ́n bá ń lọ títì nísìn, táwọn àwọn kílòkọ rẹ̀, àwọn ọlọ́pàá tó bá dá mọ́tò yín dúró, wọ́n tu gbogbo, wọ́n sàṣì gbogbo mọ́tò. Tó bá bá ordinary blade, wọ́n á bí ike bọ̀lẹ̀ tí rí kílẹ̀ fi ṣe. Tó bá bá ọ̀bẹ, wọ́n á ní kílẹ̀ fi ṣe. Tó bá bá àdá, wọ́n á ní kílẹ̀ fi ṣe. A gbọ́dọ̀ mú kíní kan dání nísìn tí ó jẹ́ nǹkan kan tí ó jẹ́ nǹkan tó lè háàmù èèyàn, wọ́n á béèrè pé kílẹ̀ fi ṣe. Ẹ wá wo nǹkan tó délẹ̀ yìí nísìn. Ṣé eléyìí ò gba kíkálukú ní nǹkan tí ó wọ́n fi dáàbò bo ara rẹ̀ báyìí? Ẹ́ ìjọba ò dẹ̀ gbé òfin kalẹ̀ pé tọ̀, ó yá, ẹ̀yin yẹn tẹ́yìn náà ń bẹ nílùú, ẹ̀yà kíkálukú lọ sí local government rẹ̀, ẹ máa lọ gbàbọ́n, because àwọn bíbù yìí kò sẹ́ni tán pàdé lọ́nà tí wọn ò ní ṣe wèrè fún. Kò sẹ́ni náà. Ẹ́ Islam ò gbé kalẹ̀ pé kán mọ, Islam ò ní gbogbo eléyìí. Islam tó gbé ká gbẹ̀san kalẹ̀, Islam tó gbé ká gbẹ̀san kalẹ̀, sóhun ní wàá sọ pé ká máa ṣe nǹkan kan tí ò dáa. Ẹ́ Alqasas, ìgbẹ̀san, ó wà ní Islam. Ẹ tó bá ṣe nǹkan kan, bí a gbẹ̀mí ẹnìkan ni, àbí ọmọlúwàbí rẹ̀ ló bàjẹ́ ni, àbí ó gbé dúkìá rẹ̀ lọ ni, ó ti ní penalty tí Islam gbé kalẹ̀. Ṣé ẹ̀sìn òun náà ni wàá máa instruct àwọn èèyàn kí ká máa ṣe irú ilé ìtàn ṣe? Rárá. Nínú nǹkan tí Islam bàbàrà, òun náà lẹ̀mí wà àti dúkìá àtọmọlúàbí. Ọmọlúàbí èèyàn, Islam ní kán bàjẹ́. Islam gbé penalty kalẹ̀ pé ẹ ń bá ọmọlúàbí ẹnìkan jẹ́, ó ní nǹkan tí yóò jẹ ní jìyà. Kìí ṣe Islam o. Ntọ́kù ni pé kí ìjọba tá a wà lábẹ́ wọn kún taparadà, Bí wọ́n sì bá wa ṣe torí kìíní yìí nísìn bí gàtá àwọn pé wáyé táwọn nǹkan fi lè jù yín lọ tẹ́ ẹ̀ wá ní lágbára lórí wọn. Kó má jẹ́ pé ẹnìkan ṣe nǹkan kan, òun lára bọ́ sórí Facebook sí táwọn wá sọ̀rọ̀, táwọn wá wí gbogbo oríṣiríṣi gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ohun bíi kẹ́nìkan mú tẹ̀sùbá kó fi ṣe kíní kan, àbí kẹ́nìkan báíbù kó fi ṣe nǹkan tí ò dáa kan, òun lára bẹ́ jáde táwọn á sọ̀rọ̀ sí. Àwọn wúrọ̀ àwọn eléyìí gangan sí lọ́rọ̀, torí n tó bá ti gba ẹ̀mí, n tó bá ti mú ẹ̀mí bọ́, n tó bá ti mú ẹ̀mí mọ́ sinmi, àdánwò ni, àdánwò tó parí yẹnyẹn. Torí ẹni tẹ́mi rẹ̀ bá balẹ̀, ah, kò sínú ìdẹ̀kùn. Ẹ wo gbogbo ẹ tí wàá tẹ̀léra wọn, kò ní sówó táwọn èèyàn fi jẹun, kò sí ilé táwọn èèyàn gbé, kò síná, kò sọ́nà gidi. Tẹ́ bá ń lọ lọ́nà ní ọ̀nà travel yẹn, lọ́nà travel, gbogbo ibi tẹ́ bá ń rìn ló easy láti grab yẹn mọ́, because ọ̀nà ò dá. Bẹ́ẹ̀ lẹ fẹ́ sáré, kò sọ́nà àti sáré, wọ́n máa mú yín mọ́lẹ̀. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ fi sáré. Ẹ wà lẹ́sìpẹ́sì gan, wọ́n dá yín dúró kátà pé ẹ wà níbi àwọn ọ̀nà tí ò dá nínú gbó, tẹ́ra máa lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ọ̀nà tí ò ṣe sáré, kò ṣe speed, kò ṣe speed 10 10, pé kéèyàn kan sá eré 10 nínú gbogbo eré 100 tí mọ́tò ní, kò ṣe speed 5, ẹ mọ̀ra lọ níbi kàtí yẹn gbèsè lẹ́kọ̀ọ́ kan síbẹ̀ ni wọ́n ti wá ní dáyàn dúró. Gbogbo igbó tó sọ̀rọ̀ ní Nàìjíríà, gbogbo ẹ̀ ni wọ́n ti wà nú ẹ̀, tó ṣe pé bẹ́ẹ̀ lọ lọ́sàn-án, wọ́n lè kó yín lọ́sàn-án, bẹ́ẹ̀ lọ lálẹ́, wọ́n lè kó yín lálẹ́. Kò síbi tí èèyàn ti lè pàdé wọn. Anywhere náà wà, any place náà wà. Wọn ò dẹ̀ mọ mùsùlùmí sí ẹni tí èsè mùsùlùmí, anybody ni wọ́n ń kó. Wọ́n á dẹ̀ dè wọ́n lókùn, wọ́n máa béèrè owó láwọn èèyàn, àwọn èèyàn ẹgbẹ́ wa. Anybody ò sì gbọ́dọ̀ ní freedom àti ní nǹkan táwọn náà lè fi gbára wálẹ̀ pé ó yá, wọ́n ti dé, ẹ̀yà iná ìgbé tí ń jáde. Kò sẹ́ni tó ní tán bá bá a lọ́wọ́ ẹnìkan sì pé ah, wọ́n rí ìbọn lọ́wọ́ rẹ̀ ní o, àbádà àbọ̀bẹ, yóò dé station, alọ̀rùjọ, adé prison, adé kóòtù. Òun ló sì wá délẹ̀ yìí. Kí ni nǹkan tó kù báyìí? Ẹ̀yin tẹ̀lé jẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọn ní ò lè gbọ́ tán gbé tán ní wọ́n gbé ọ̀gá ibìkan rí tó wá fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àjẹpẹ́ àwọn tó wà lẹ́yìn náà ni wọ́n pílánì fún wọn. Àwọn tálíkà tí ò ní, àwọn tí ò ní tí ò jẹ náà tó ń mú nínú owó tí wọn ò níhun táwọn ibi ń pa wọn náà ni wọ́n tún máa tó kíkà àwọn fámìlì máa dáwó ẹnìkan 100 million. Ẹ wọ àwọn tí wọ́n tán lọ bá lérúkú mẹ́rin nísìn nínú church, àwọn ẹlẹ́ni tí wọ́n ń sin lọ́wọ́n ọba jẹ́jẹ́ wọn, ẹ̀dẹ̀ wọlé, ẹ̀ waste wọn, ẹ̀ kó àwọn kan lọ, ẹ̀ ń béèrè owó lọ́wọ́ wọn nínú igbó tó ṣe pé inú igbó yẹn abẹ́ sánmọ̀ yìí náà ló wà, tẹ́ pé ẹ lè fly helicopter kẹ́ ẹ máa wọ́ ké sẹ́bẹ̀yìn náà ní nínú igbó. Wọn ò wọ abẹ́ ẹlẹ́ lọ nínú igbó tó ṣe pé abẹ́ sánmọ̀ yìí náà ló wà. Ẹ lè mú ẹ lè fly helicopter kẹ́ ẹ máa wò wọ́n, kẹ́ ẹ máa rí wọn kí àwọn ní, kẹ́ ẹ dẹ̀ da nǹkan lé wọn lórí gbogbo wọn, kẹ́ ẹ dẹ̀ rà súbẹ̀. Ẹ dákun, nígbà táwọn èèyàn tí wọ́n ń wọlé pa báyìí nísìn, wọ́n dẹ̀ ń kó wa, kí ni tó wá kú báyìí? Ogun táwọn èèyàn ń sá lọ náà ni wọn ò tún fẹ́ gbà wọn láàyè mọ́ nísìn. Ọ̀gá Amẹ́ríkà kò gba àwọn èèyàn kan wọ̀lú wọn mọ́, ó tún lé àwọn èèyàn ni, ń lé àwọn èèyàn ni. Gbogbo àwọn tó ti wà ní ilẹ̀ òkèèrè bíi àwọn ìlú òyìnbó tọ̀, mo bá irú gẹ́dọ̀ Ọlọ́run táyìn rí ibi bọ́ nínú wàhálà yìí. Àwa táwa ń bẹ̀ nísìn, ibo la ságbà? Ibo la fẹ́ ságbà? Tá bá báńkì nìkan lọ́wọ́ yẹn sì pé ó fẹ́ fi defend ara rẹ̀ nísìn, á tún lẹ́jọ́. Wọ́n á ní kó bá sọ kóòtù pé ibo ló ti ní kí n tó mú lọ́wọ́ yìí? Who give you license to have gun? Ìbọn ti pọ̀ jù, ìbọn ti pọ̀ jù. Kóńdó lásán, kóńdó, kóńdó, kéèyàn kàn mú kóńdó sínú mọ́tò àbómu lọ́wọ́, wọn ń lọ nínú igbó, wọn á bí léèrè pé ibo ló ti ní kóńdó yìí? Wọn á ní kó wọn rojọ́ kóńdó.
Nígbà tẹ́nìkan gbébọn tó fi wá pàdé èèyàn lọ́nà, wọ́n wá mọ̀dá lọ́wọ́, oníbọn wà ní rojọ́, wọ́n mọ̀ wá kúrèrè aládàá. Oníbọn ò ní rojọ́ mọ́, ẹni tó gbébọn lọ́wọ́ gangan kò ní lẹ́jọ́ mọ́, ẹ ní gbọ́n kankan mọ́ pa rẹ̀ mọ́, but ẹni tó mọ̀dá lọ́wọ́ òun ní wàá rojọ́, á lọ kóòtù, á lọ prison. Ṣètìrí àbòsí? Ẹni tó gbébọn lọ́wọ́ kò ní case mọ́, ẹni tó mọ̀dá lọ́wọ́ òun ló wà ní case. Àdá àtìbọn, ẹ wò síra wọn. And ó dẹ̀ yẹ kéèyàn ní self defence. Self defence ó yẹ kí anybody ní ibi tí Nàìjíríà dé yìí. Ó yẹ ká ní self defence, ó yẹ ká ní o. Wàláì, ṣẹgbọ́ ẹnìkan ní bàbá òkè ọdẹ ti tú o. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ibi táwọn ẹlẹ́ni jókòó sí tó ti ń gbádùn gbáyégbádùn tiwọn, ẹ̀dẹ̀ lọ bá wọn nínú ìlú wọn, ẹ̀dẹ̀ fọ́n wọn ká. Ẹ má yọ yà yín lẹ́nu, ìyẹn tó bá gbó nígbà wàá bá lu o, ìyẹn tó bá igbó nígbà wàá bá ìlú. Gbà ó ní ọtẹ bá lù? Ìyẹn tó bá igbó nígbà wàá bá lù. Ìyẹn tó bá sì ti affect inú igbó, ibi táwọn èèyàn ti ń ṣe nǹkan tá à ń jẹ wá sínú ìlú, yóò affect ìlú. Wàláì, gbogbo àwọn àfáà, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nínú mùsùlùmí àbí Christianity tẹ̀yẹ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bọ́ta, ẹ fi gbogbo ọ̀rọ̀ ẹnìkan ó bú mi lóde, ẹnìkan ó sọ kíní kan, ẹ fi ilẹ̀, ẹ yẹ padà síbi eléyìí, eléyìí ló kù. Egbò gbogbo èsì ọ̀rọ̀ ẹnìkan fẹ́ gbèsè ọ̀rọ̀, ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ká padà síbi eléyìí o, eléyìí ló kù báyìí o. Àwọn tá à ní ìbọn, àwọn tá à ní àdá, àwọn tá à ní ìtàfìjà, ní bọ́ǹbù, ó ti kú ogun ẹnu o, òun ló kù báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ tí ó jẹ́ pé èébú ẹnìkan òun lẹ́yìn fi ń gba star, ẹ fi ilẹ̀, ẹ bọ́ síbi eléyìí, ẹ bọ́ síbi eléyìí. Tó bá lọ dákẹ́ ẹ pé kí wọ́n bá wá wọlé àbí kí wọ́n bá táyẹ̀ tirẹ̀, wọ́n padà gbé ọ náà ní kẹ́yìn, torí pé ìyẹn tó ti mú kíní kankan táyé ń bọ̀ àkànkàn ìdè. Security òun la nídìí báyìí o. Ìgboro ti dàrú o. Gbogbo ẹni tí ń rìn títì, kò sẹ́nìkan tó kú létí ń lọ tó gbà pé òun ó lọ rí, òun ó bọ̀ rí mọ́. Kálukú inúfo àyàfo, inúfo àyàfo, inúfo àyàfo. Ntí nìkan láìpẹ́ gbé à wọ́n ẹ tẹ́ máa ń retí wa ká ń bọ̀ wá sí programu yìí, tẹ́tù máa sọ pé ẹ ti pẹ́ dé nǹkan à. Ẹ̀yin jókòó ńlé ni, ẹ̀yin jókòó ńlé, àwọn èèyàn larí bọnú gbó láti wá bá ẹ̀yin ibi tẹ́yin wà. Kò yí sí. Kò yí sí. Ẹ lè kó lálẹ́ ńgbà míì tí ó máa lọ lú mi lálẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rìnrìn àjò táwọn abẹ dóńdó pé ká táwọn èèyàn lọ́rùn, ẹ tẹ́ra lọ́rùn first náà o. Ẹni tó bá disappoint tó fi rí ibi sáyé tiẹ̀, disappoint rẹ̀, ojókòó mi tó wà o. Next year yóò pẹ̀lú mi wá sí o. Mo já ẹ tán ni o. Yóò pẹ̀lú mi wá sí tí o bá ti rí ọ. Ó dàgbà tó rí ibi lọ́hùn náà, ṣé ẹlòmíì ò ṣe wá sí mẹ́? Ṣẹlòmíì ò ṣe wá sí mbẹ́? Àbẹ́ ṣe ẹnìkan, àbẹ́ ṣe lágbájá, àbẹ́ ṣe tàmẹ́dò, òun ẹlòmíì fi ń kówó ọgbà kó o. Tẹ bá ti wà níbì kan, tílẹ̀ bá ti sú, tẹ̀lé pé àǹfààní àti jáde fún ẹ̀sùn bẹ́ẹ̀, ẹ̀sùn bẹ́ẹ̀ o. Yóò ní program míì nígbà míì lápèjúwe ní Ìbàdàn lálẹ́, ẹ ní míì náà ní Èkó lálẹ́ òun náà. Ìgbà wo ni ti Ìbàdàn ó bẹ̀rẹ̀? Ìgbà wo ni tèkó ó bẹ̀rẹ̀? Ẹ bá kúrò ní Ìbàdàn lápèjúwe bí aago 1 òru, ẹ ń lọ ní Èkó. Ká ní kò sí insecurity ni, ìgbà mélòó lè kó sí Ìbàdàn? Ìgbà mélòó lè kó sí Ìbàdàn? Àgàgà pé òun kò lẹ́kọ̀ọ́, òun lọ bí ọ̀wọ́ àwọn ọ̀nà Èkìtì, kò sí ẹgbàánugbó.
Ẹni tí ń kò nìbàdàn àbí tó kò lẹ́kọ̀ọ́ tí ń lọ sí Èkìtì State, ó gbanugbó. Gbogbo ẹ̀kọ́ ní ìlú wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ títì. Ìmí àwọn ọ̀nà yẹn ò tún da àfikẹ́ mọ́ lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Míì ẹ kò nílé ní míì, ẹ bọ̀ ẹ̀yin àtẹ̀yìntẹ̀ ń lọ àtẹ̀yìntẹ̀ ń bọ̀, ẹ fèsì ara yín, ọ̀nà kan ti bàjẹ́. Àwọn táwọn ní títì là ń mọ dáhùn sọ yìí, ọ̀nà kan ti bàjẹ́. Àwọn ẹni tó ń bọ̀ àtàwọn tó ń lọ, ọ̀nà kan ó jọ máa gbà, wọ́n pẹ́ ibi tọ̀hún kalẹ̀ lálẹ́. Kòtò kòtò ńláńlá gbà míì, táyà ó tún já sí gbàù, táyà méjì ó fọ́ lẹ́ẹ̀kan náà papọ̀ nínú igbó. Ibi tó ṣe pé àwọn bíi mẹkáníìkì náà wà ń bẹ̀ lọ́wọ́ ọ̀sán, àwọn bíi àwọn iléeṣẹ́ kan náà wà ń bẹ̀ lọ́wọ́ ọ̀sán, lálẹ́ ó ti di àyè bẹ̀rù. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rìnrìn lálẹ́, bá ti di pé aago 7 lu, ẹ jókòó bí tẹ́ bá wà. Bọ́ tó mọ bó ṣe fi lé sí ẹgbẹ́ gbogbo tó fún wọn kalẹ̀ pé ká fi jẹun lé, bí a bí 20K náà ni àbí 100,000, tí wọ́n á gbé ọ, tí wọ́n á ń béèrè 100 million, bó wọ́n ti rí. Bó ni wọ́n ti rí lọ́sàn-án gangan, lọ́sàn-án gangan, àwọn bíbù yìí ń jáde body light tí wọ́n á gbéyàn kàtà tó ké òru. Insecurity, insecurity òun la ní Nàìjíríà báyìí. Kọ́lọ́mọ́sá là wá ń bẹ̀, kọ́lọ́mù kó ṣàánú wa. Eléyìí tó dé yìí, ah, yóò lọ, yóò lọ, yóò lọ, kò sì lọ mọ́. Yóò lọ, yóò lọ, yóò lọ. À ń gbọ́ lókèrè ní tẹ̀tẹ̀lẹ̀, jìnnà jìnnà láti ń gbọ́ ní Mẹ̀dúgùrí, ní ìlú kan wọ́n dákọ̀ ìlú mi sọ pé sí Nàìjíríà yìí náà nílùú ń wà lọ́nà ilẹ̀ Haúsá. Ó ti wá súnmọ́ wa, ó ti wá wọ̀ lúwa gangan, àsìjọ wa ń gbé báyìí. Kọ́lọ́mọ́sá là wá ń bẹ̀, kó ṣàánú wa. Kò sẹ́nìkan tí ń jáde lọ tó lè gbà pé òun ó dé padà lálàáfíà. Àfìgbà tó bá dé ní oṣù sàlẹ̀, alhamdulilayi, pé Ọlọ́run mo délé padà. Tí ẹ bá jáde báyìí, tí bá ń lọ, tí bá ń lọ, kò sí security, kò sí àwọn kọ́dà security tó bá tẹ̀lé yẹn gan, tó bá mí ni ẹ̀, wọ́n á kọ́ yọ dààmú bóra wọn ná. Ibi tí erin méjì tó bá ti jà, kókó bẹ̀ ni ó dáràn. Kọ́lọ́mọ́sá làwá o. Ẹ̀yin ìjọba, ọwọ́ yín ló kù sí o. Ẹ̀yin ni a ní bá sọ̀rọ̀ o. Ẹ̀yin lágbára nǹkan yìí wà lọ́wọ́ yín. Lóòótọ́ Ọlọ́run ni ó ṣe, ṣùgbọ́n ẹ̀yin ni ó ràn án. Insecurity yìí ó ti pọ̀ ju o. Eléyìí, eléyìí, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o. Kán lè lọ wọlé báwọn èèyàn, kán máa dààmú bò wọ́n, kán máa kóbọn bò wọ́n, kán máa dààmú bò wọ́n, kán tún gbé wọn, kán ní kán wá sanwó. Ó pọ̀, eléyìí lágbára o. Ah, eléyìí ó ní agbára o. Àwọn afa, àwọn abọ́ta, àwọn máa sọ̀rọ̀ oríṣiríṣi àwọn ọ̀rọ̀, ẹnìkan ṣe kíní kan, ẹnìkan ṣe kíní kan. Eléyìí tí ń bẹ́lẹ̀ yìí nígbà tí wọn ò gbé bàbá rẹ̀, táwọn gbé bàbá rẹ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ọ pàtì. Kọ́lọ́hún ṣàánú wa o. Gbogbo àwọn ọmọ táwọn ń boarding, àwọn ọmọ táwọn kó lọ boarding, ẹ̀yin òbí wọn, bóyá kí ẹ dáhùn padà wálé o. Gbogbo àwọn ọmọ táwọn ń ṣe boarding, bóyá kí ẹ dáhùn padà wálé o. Tọ́ ẹ dáhùn ọmọ yẹn padà wálé o. Alukurani ní tó bá wa sọ kọ́nà ń ṣe yìí o. Àwọn eléyìí ṣe mùsùlùmí o. Wakatabna fiha, wakatabna alayhim fiha anna nafsa bin nafsi.
Ntàlù Kùránì wí ni pé ẹni tó bá pa ẹnìkan, tó gba ẹ̀mí kan, ẹgbà tiẹ̀ náà di. Islam ó gbé ká gbẹ̀san kalẹ̀ nítorí àti protect ẹ̀mí náà ni. Ó gbé ká gba ẹ̀san kalẹ̀ nítorí àti protect ẹ̀mí ni o. Islam kọ́ ní ṣe eléyìí o. Wọn ò rán wọn nínú eléyìí. Islam ò ní káwọn pààyàn o. Nínú àwọn riyadu khams, àwọn nǹkan márùn tí wọ́n ní kí wọ́n gbé, kí wọ́n protect: àdínù, ẹ̀sìn; anafsu, ẹ̀mí; àlàákìlù, làákàyè; àlàárọ̀dù, ọmọlúwàbí èèyàn; alimali, àti dúkìá èèyàn. Ṣe Islam tó ní kán protect àwọn eléyìí ní wàá ní kán máa ṣe ilé káàkiri? No, àwọn eléyìí ṣe mùsùlùmí o. Al-Qur'an ní man qatala nafsan muta'ammidan fajaza'uhu jahannam. Al-Qur'an ní ẹni tó bá fi gba ẹ̀mí kan, tó mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí kan, tí sì pé ẹni yẹn dáná kí wọ́n gba ẹ̀mí ẹ̀, bí òun náà gba ẹ̀mí ẹnìkan, ó wáyà kán gba ẹ̀mí tiẹ̀ náà. Ẹni tó bá lọ gba ẹ̀mí ẹlẹ́mìí kan, tẹ́mi yẹn ò dẹ̀ tí ò ṣẹ̀, tí ò ṣe nǹkan kan tí yẹn lè fi gbẹ̀mí, wọ́n ní fajaza'uhu jahannam, ẹni yẹn jahannama ni ó wọ̀. Islam, bí Islam ṣe kọ́ wa nìyẹn o. Ẹni tó bá gba ẹ̀mí ẹlẹ́mìí kan, ẹ gba ẹ̀mí tiẹ̀ náà. Wa katabna alayhim fiha anna nafsa bin nafsi. A tún wá kọ́ sínú tírà wa Ọlọ́run pé an-nafsu bin nafsi, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni tó bá gba ẹ̀mí ẹnìkan, ẹ gba ẹ̀mí tiẹ̀ náà. Islam, àwọn nǹkan tí Islam kọ́ wa nìyẹn o. Islam kọ́ wa ní eléyìí o. Àwọn tó ń ṣe eléyìí, wọ́n ń ṣe tara wọn ní o, wọ́n ṣe mùsùlùmí o. Nínú nǹkan tí mo fẹ́ ká derive láàárọ̀ yìí nìyẹn o. Àwọn eléyìí ṣe mùsùlùmí o. Man qatala nafsan, nafsan ló wí, nafsan, ẹ̀mí kan, ẹ̀mí anybody. Kò sọ yí pé ẹni tó bá pa ẹlẹ́sìn kan, no. Ẹ ń bá kò ní ẹ ń bá pa mùsùlùmí, ẹ ń bá gba ẹ̀mí kan nákàrà ló ń wá ẹ̀mí yòówù, ẹni yòówù tí ì bá jẹ́, fajaza'uhu jahannam. Wọn ni jahannam lẹ́nu yẹn wọ̀. Nítorí Kùránì wí fún wa nìyẹn. Wa katabna alayhim fiha anna nafsa bin nafsi. Wọ́n àṣẹlọ́run àyàn akọ́ sínú tírà yẹn pé an-nafsu bin nafsi, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni tó bá gba ẹ̀mí ẹnìkan, ẹgbẹ́ ẹ̀mí tiẹ̀ náà. Nítorí pé gba ẹ̀mí ẹlẹ́mìí, ẹgbẹ́ ẹ̀mí tiẹ̀ náà, kó lè mọ̀ pé wọ́n gba ẹ̀mí ẹlẹ́mìí. Àwọn ẹ̀kọ́ tá Kùránì kọ́ wa nìyẹn o. Ẹ bá ń ṣerú eléyìí, kì í ṣe mùsùlùmí o. Salamatu lè àfúrádì, anybody gbọ́dọ̀ ní peace, ó gbọ́dọ̀ ní hòríyà, freedom láti rìn síbi tó fẹ́. Ní tí Islam gbé kalẹ̀ nù. Islam tó gbé ẹ̀san kalẹ̀, ó gbé penalty kalẹ̀ fún intihar, ẹni tó bá gba ẹ̀mí ara rẹ̀. Sẹ́yìn pé òun náà ló lé ẹ̀mí rẹ̀, ó wá gbẹ̀mí ara rẹ̀. Islam gbé kalẹ̀ pé ẹni yóò tún jẹ ìyà wípé wáyé tó para rẹ̀, wáyé tó pa ìkan náà àwọn sàhábà, sàhábà ànábì ni tó para rẹ̀. Ànábì ti sọ, ànábì ni, ah, lágbájá ọmọ náà ni. Kosman bí kí n jẹ́ Kosman tó para rẹ̀. Ogun náà wà, wọ́n dà pé ó wá fara pa gan tí ara ní ọ̀gá, ah, kó tó di pé àrùn máa ní ojú ló wá gún rẹ̀ nídà, ó wá para rẹ̀. Intihar, kéèyàn para ẹ̀, kéèyàn commit suicide. Kìí ṣe Islam. Àwọn eléyìí ṣe mùsùlùmí o. Àwọn eléyìí ṣe mùsùlùmí. Ẹ́ ah ah, kí ló dé? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ ní boarding house, ẹ lọ kó wọn kó ń bẹ́ẹ̀. Tàn bá ti ní security gidi tó lè protect wọn, ẹ lọ kó wọn kó. Ẹ kí ni yóò àbọ̀rọ̀ ajé jẹ́. Gbogbo àwọn tó kọ́ school kalẹ̀, tẹ́gbẹ́ school wọn, wọ́n kó wọ́n ń gba àlejò ọmọ síbẹ̀. Sẹ́ni pé ẹ̀fẹ̀ kan lose, torí gbogbo ẹni tí wọ́n yẹ pé ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́, ó wá yẹ kí lójú ọ̀nà ibi tí ń lọ kẹ́kọ̀ọ́ yẹn, ikú wà ń bẹ̀. Kí láǹfààní ẹ̀kọ́ yẹn?
Tí ò padà sẹ́yìn. Gbogbo ẹni tó kọ́ school kalẹ̀ nítorí àti fi jẹ, àti fi mú, àti fi ṣe ọmọlúàbí pétọ̀, káwa náà ní school, ká dẹ̀ kọ́ boarding house síbẹ̀, káwọn ọmọ ọmọ gbé bẹ́ẹ̀, ká máa sanwó boarding, ká máa sanwó gbá, máa sanwó àwo. Ṣé lè yìí ò ní jẹ́ kí school tú? Ṣé kò ní tú léèwé báyìí? Ìjọba, ọwọ́ yín ló kù sí o. Ẹ̀yin lẹ ní níta lè ṣe sí o. Àwọn ò ní tá lè ṣe sí. Níta lè ṣe nǹkan méjì ni: ká sọ̀rọ̀ báyìí lórí social media báyìí, ká dẹ̀ tún ṣàdúrà. Ẹ̀yin ní mẹ́ta: ẹ̀yin lè sọ̀rọ̀, ẹ̀yin lè bẹ lọ́hùn, ẹ̀yin tún wá lè gbé ìgbésẹ̀ bóyá ẹ lọ sígbó báyìí, ẹ protect ibẹ̀, ẹ lọ báyìí, gbogbo bí tẹ́ ẹ tún mọ̀, tẹ́ mọ̀ pé ó dá tó dàbí oko kán tó lọ ìtì ibẹ̀, ẹ ti kó àwọn sójà lọ síbẹ̀. Àwọn sójà tó ń bẹ báràkì tí wọn ò ní tán ṣe, ẹ lọ kó wọn síbẹ̀. Ogun ò já Nàìjíríà, ibi tógun ti ń jà nìyẹn. Before kó tó di pé wọ́n tún lọ strike ń bò míì, ẹ wojú òní tán ṣe tòkè ọdẹ, àmọ́ kí wọ́n tún lọ bí ibi tán tó lọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní àwọn ìlú tó jẹ́ pé ìlú kéréje kéréje, àwọn ìlú tó dá tí ò dàbí odidi ìlú báyìí, ẹ tètè béèrè fún sójà nísìnyí báyìí, nísìnyí báyìí. Ẹ tètè béèrè fún àwọn sójà. Gbogbo àwọn ẹ̀yìn ìlú kọ̀ọ̀kan tó dá, ẹ kó àwọn sójà síbẹ̀, ẹ kó wọn jáde kó ń báràkì báyìí. Iṣẹ́ yín ló wà ló délẹ̀ yìí. Ẹ̀yin sójà, ọ̀gá ọmọ ojú ogun, àwọn ogun òfurufú ní, ogun ilẹ̀ ní, ogun omi ní, ẹ kó àwọn ọmọ yín jáde, ẹ jẹ́ kán lọ protect gbogbo ìlúkìlú, ìlú tí ò tí ì dé. Ẹ béèrè fún security báyìí, kán máa kó wá sọ́dọ̀ yín. Ó ti di pé kankan kú bóde, ẹ má jókòó báràkì mọ́. Bàbá wa Tinubu, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn, ìjọba yóò ní bàjẹ́. Ó wà nù wọ́n fẹ́ bàjọba yín jẹ́ ni o. Kán tó di pé wọ́n strike ńlùú míì, ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ kó àwọn ọmọ ológun, àwọn ọmọ ogun jáde, kán máa lọ protect gbogbo ìlú, gbogbo ìlú tó jẹ́ ìlú kéréje kéréje, bí àwọn ìlú tí ò tí ì di ìlú ńláńlá báyìí. Ẹ kó àwọn ọmọ ogun lọ bẹ̀, kán wà láàrin ìlú, kán wà nínú ẹ̀yìn ìlú, kán lọ protect gbogbo àwọn ibi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kán mọ̀ gbàṣẹ́ fúnra wọn bẹ̀. Gbogbo àwọn ojú ọ̀nà lọ́nà Èkó síbàdàn, Oǹdó, Ọ̀rẹ́, ọ̀nà Kánò, ẹ kó àwọn security bóde títí tì. Tàbá ń lọ gbà mí lóru báyìí, àbí ní alẹ́ gbà mí báyìí, àwọn ibi tá a ti máa ń bọ́ ọlọ́pàá lọ́sàn-án, lálẹ́ àní bá wọn mọ́. Àwọn náà lẹ́mìí tí wọ́n fẹ́ lò. Àwọn ibi tá a ti máa ń bọ́ ọlọ́pàá lọ́sàn-án, láàárọ̀ tí wọ́n dára dúró, ah, salamu aleykum, ẹ̀kúrẹ́sà, èyí tí yóò ṣe ọmọlúàbí, èyí tí ó ṣe kejì, tá a rí wọn títì. Tó bá ti dọwọ́ aago 8, ó pẹ́ jù, ẹ̀ ní bá wọn bẹ̀ mọ́, wọ́n ti lọ. Àwọn náà wà lọ súnmọ́ tòsí ìlú, ibẹ̀ wọn à dúró sí tòsí ìlú tó yẹ pé àwọn èèyàn wà ń bẹ̀. Ibi tó yẹ kẹ́ ẹ lọ dúró sí gangan òun nínú igbó, ẹ ní bá wọn bẹ̀ mọ́, wọ́n ti kú ń bẹ̀. Àwọn náà ń gbẹ́mí wọn sáà ni, wọ́n ń gbẹ́mí wọn sáà ni. Àwọn pípù yìí ní tó wà lọ́wọ́ wọn kò dẹrùn bígbà tí wọ́n ń lo ogun world war, ogun àgbáláyé òun ni. Àtinú ìlú àtẹ̀yìn ìlú kò wá sí fọkànbalẹ̀ mọ́ báyìí. Kò sówó là ń pariwo, kò síná là ń pariwo, kò sómi là ń pariwo. Gbogbo àwọn ìyànjẹ, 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 káyẹn ni jẹ tó ń ṣẹlẹ̀ sí gbogbo kálukú, ààrẹ ni gbà wálẹ̀ ń bẹ̀. Eléyìí túndé, bó la ṣe, bó la fẹ́ ṣe? Gbogbo ìlú, gbogbo ìlú kọ̀ọ̀kan tẹ́ ẹ ní àwọn ibi tó dá tó dá tẹ́ ẹ pé kò séèyàn ń bẹ̀ púpọ̀, ẹ tètè béèrè sójà lọ́wọ́ ìjọba kó tó di pé wọ́n á strike ń bẹ̀ náà. Gbogbo oko bí ọ̀nà bọ́n ní mọ̀kàndàkọ̀bẹ̀ ń ní, ẹ béèrè sójà kán kó wọn wá sínú ìlú, kán wà lẹ́yìn ìlú, kán wà wájú, kán wà lẹ́yìn. Tẹ́lẹ̀ tí wọ́n bá strike lẹ́yìn, wọ́n ó bá wọn bẹ̀. Tí wọ́n bá strike níwájú, ẹ̀yìn ni wọ́n làwọn máa lọ, wọ́n bá wọn bẹ̀. Ẹ tètè da àwọn ọmọ ogun síta. Ọmọ ogun Nàìjíríà pọ̀.
Dà wọ́n síta. Gbogbo ìlú kọ̀ọ̀kan, ẹ jáde sínú bẹ́ẹ̀, àtẹ̀yìn ìlú àti inú ìlú, ẹ kó sójà síbẹ̀, ẹ kó sójà síbẹ̀. Ó ti di bẹ́ẹ̀ ni o, torí pé gbogbo àwọn ẹnìkan ló mọ̀ o. Àwọn tí wọ́n kó lọ yìí nísìn, wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn báyìí nísìn, tí wọ́n ń wò wọ́n lójú, tí wọ́n ń wá, tí wọ́n ń retí owó lọ́dọ̀ àwọn ẹbí wọn. Ìmíì ẹ̀mí rẹ̀ ó pin, yóò kú síbẹ̀. Ó lè jẹ́ kí ń lo oògùn kan. Ẹlòmíì ó wà lórí medication, tí ń lo oògùn fún nǹkan kan tí ń ṣe, kò ní lóògùn yẹn lò, ó ti wọnú ìnira, ó ti wọnú ìnira. Ẹni tó wà pẹ̀lú ẹni tó wà hypertensive, tó ní ìfúnpá gíga, ó lè kú mọ́ ọ lọ́wọ́ mbẹ̀, wọ́n kà sọ́nù náà ni. Kálukú ń gbé àbọ̀ ara rìn káàkiri, wọ́n kó wọn lọ́nu gbó, igbó tó ṣe pé abẹ́ sánmọ̀ yìí náà ló wà, tó ṣe pé ẹ lè gbé helicopter kẹ́ fi rí wọn pé àwọn nù. Ìtàn ṣe tí ò ti jùjọ kan lọ, wọn ò dẹ̀ gbé mọ́tò, ẹsẹ̀ náà fi ń rìn. Ẹ máa rí wọn tí wọ́n bá gun helicopter, tí wọ́n bá wà lókè, wọ́n ò rí wọn. Ten send nǹkan látòkè sí wọn sálẹ̀, wọ́n sọ àwọn ẹlẹ́lẹ́ wọn máa lọ, torí wọn ò rí ẹnì kankan gbé nínú àwọn olówó. Kò síjọba tí wọ́n rí mú, wọn ò lè rí yín mú. Ẹ kọ́lé sínú igbó bẹ́ẹ̀, ibi tẹ́ ẹ̀ sì ń gbé, security wà ń bẹ̀. Tẹ́ bá ń bọ̀ ta lọ, security ni. Tẹ́ bá ń bọ̀ wọlé lébọ̀, security ni. Nínú ilé, security ni. Kó tó di pé nǹkan kan ó wọlé gbé, nǹkan kan ó wọlé gbé ọmọ àṣà, à yóò lágbára, yóò lágbára. Àwa tá à ń wà ní ojú títì, tá à ń lọ, tá à ń bọ̀ pẹ̀lú etí ara wa àti ẹnu àtọwọ́ nìkan náà ń ṣàkàrà mọ́, wọn ò lè wá bẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, bàbá Tinubu, Ọlọ́run yóò dúró tì yín. Ẹ̀yin náà bá ń lẹ̀ ní bá a ṣe ń lò láti jọ ìbọn nù, àmọ́ Ọlọ́run ó jẹ́ kí kó pin lórí tìyín yìí, kẹ́ ẹ fi gba ẹ̀yìn rẹ̀ pé ayé Tinubu ni nǹkan báyìí lọ́lọ́run yọ wá ń bẹ̀. Gbogbo ẹ̀yin ìyẹn wá ní Èrùkù tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, Ọlọ́run bá wa rọ̀ yín lójú, Ọlọ́run bá wa fún yín ní àlàáfíà, Ọlọ́run ó dá yín padà wálé, padà wá bá wa. Gbogbo ibi tó tún ti ṣẹlẹ̀ náà rí, Ọlọ́run bá wa dúró tì yín bẹ̀, Ọlọ́run pẹ̀lú yín. A ní ta lè ṣe ju ilé náà lọ, àtúfàdúrà a sì ń ṣe. Ọlọ́run bá wa dáàbò rẹ̀ bò yín, Ọlọ́run bá wa ṣàánú yín. Kò sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí. Kálukú rìn títí lójoojúmọ́, kálukú rìn títí lójoojúmọ́. Ẹni tí ó pàdé tiẹ̀ nú ìlú, ó lè pàdé tiẹ̀ nú oko. Ẹni tí ó pàdé tiẹ̀ nú ilé, ó lè pàdé ẹ̀ lójú ọ̀nà. Ẹni tí ò rí tiẹ̀ lójú ọ̀nà, ó lè rí inú ilé. Oríṣiríṣi ní í ṣẹlẹ̀. Àwọn tí ń ṣiṣẹ́ yìí, àmọ́ wọ́n, àmọ́ Ọlọ́run mọ̀ wọ́n. Wala ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Ẹ dákun, ẹ ká máa béèrè 100 million lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan. Ẹ kó àwọn kéèké lọ, ẹ lọ kó wọn ní school, ẹ wá ń béèrè 100 100 million lọ́wọ́ òbí ẹnìkọ̀ọ̀kan. 100 100 million, ibo náà ti fẹ́ rí láyé ní Nàìjíríà yìí? 100 million, ṣé ẹni tí ò rí jẹjẹ? 100 million, 100 million lọ́wọ́ ẹnìkan. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bọ́ ta o, ẹ bọ́ ta o, ẹ fi èsì ọ̀rọ̀ lẹ̀ o, ẹ fi èsì ọ̀rọ̀ lẹ̀ àti ilé ọ̀rọ̀ mọ́ni ìbọmọlúàbí ẹni jẹ́, ẹ fi ilẹ̀ o, ẹ bọ́ síbi ọ̀rọ̀ eléyìí o. Eléyìí ló kú o, eléyìí ló kú o. Ẹ má ṣe kò kàn mí o, ẹ má ṣe kò kàn mí o. Ẹ má bẹ̀rù pé ẹ tí n bá sọ wọn lè wá pè mí náà sílé. Àwọn tó ń mú yẹn ń kọ́, ṣé kì í sára wa ni wọ́n? Sára wa kọ́ ni wọ́n? Àti mùsùlùmí àti Kírísítẹ́nì àtẹlẹ́sìn, kí ló kàn ń pè wọ́n, ìṣẹ̀ṣe, sẹ́yìn kọ́ ni wọ́n? Ìdókù nísìn òun ni kí kálukú jáde o. Ìjọba ní kò kàn mí, kò kàn mí, Àwọn tó kàn tó fi kàn yẹn ń kọ́ tàtí ẹ̀mí anybody wà lè mọ́. Inú fu àyàfu anybody wà báyìí, inú fu àyàfu ẹ́ àádẹ́ ń lọ empty handed, kò sí nǹkan kan lọ́wọ́ wa tá a lè fi gbára wa lẹ̀ tó bá tẹ̀ di yíyà kò sí. Wọ́n ní kó wá gbá àwọn amòfin kẹ́ tó lè níbọn lọ́wọ́. Àwọn eléyìí, àwọn òsì gbára lásẹ̀sì bọn náà ń lọ pẹ̀lú confidence. Wọ́n tún mọ̀ ṣe fídíò tó máa gbowó tán, wọ́n tún mọ̀ ya ojú ara wọn pé àwọn ní kílẹ̀sì. Kílẹ̀sì ẹ́. Ah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ọlọ́run dákun,